Kò pẹ́ kódà títí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn èèyàn sì ń kókó mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Wọ́n fìlú lẹ̀ fáwọn ajínigbé.
Àná kó tó di àná, ẹ jẹ́ n sọ pé títí di àná tí mo sì wà nípínlẹ̀ Kwara, èyí tẹ́mi fojú rí fún ara mi báyìí láwọn tí wọ́n ń kó ẹrù wọn tẹrùtẹrù tí ibùsùn tìbùsùn kúrò níbi tí wọ́n ń gbé tẹ́lẹ̀ wá sí ibòmíì tí wọ́n rò kó sì lálàáfíà lọ́wọ́lọ́wọ́ báyìí tí ò tí ì dé, wọn ló ń kà. Wọn tí ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ láti rí ìjọba amúnimóògùn, wọ́n mọ tí wọ́n ṣe, wọ́n mọ bí wọ́n ṣe ṣe tí gbogbo àwọn amòòkùnṣìkà ẹ̀dá yìí ò fi ní lọ.
Gbogbo ọmọ Nàìjíríà, àṣírí ti tú o nípínlẹ̀ Kwara. Àwọn wo ló wà nídìí ìpàjẹ́ tí wọ́n ń pọmọ ilẹ̀ Yorùbá bẹ́ẹ̀? Ẹ wá gbà wọ́n tó wà nídìí rẹ̀. Gúdúgbẹ̀ ọ̀rọ̀ ti jábọ́ o. Ẹ ṣíà rẹ̀ báyìí o, ẹ láìkí ẹ̀ kẹ́sì fọ́lò wa, ẹ ṣíà rẹ̀ báyìí. Àṣé èèyàn ló lè. Ẹ wá wo àwọn tó wà nídìí ìpànìyàn ní ìpínlẹ̀ Kwara, aṣọ ti bọ́ lójú wọn, ọ̀rọ̀ rèé o.
Kwara, wọ́n ti pa mí lọ́kọ o. Bí ilé yẹn kámẹ́rà mi wọ kámẹ́rà ara mi o. Ìjọba Kwara, wọ́n ti pa mí lọ́kọ.
Orúkọ mi ni Táíwò Adégbòyè, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Pàṣán Ọ̀rọ̀ tàbí Ọmọ Wòlíì. Ohun tó fa sábàbí ní ìpínlẹ̀ Kwara kò ju pé ní àkókò ìgbà kan, ní pàtàkì jùlọ ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún yìí.
Bó ṣe bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ọdún yìí, ní tá a gbọ́ ni pé àwọn agbébọn wọn ó kàn déédéé ya dí òpópónà, àwọn ọkọ̀ èrò tí ń lọ jẹ́jẹ́ wọn, wọn ó dá wọn dúró tó ń tibọ́n ní o, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn, ẹni orí yọ ó di ilé ni. So wọ́n wá gbé wọn ó dinú igbó, wọ́n mọ̀ béèrè fún òbítíbitì owó, àwọn àgbọ̀fọwọ́gbárí owó tó jẹ́ pé béèyàn bá gbọ́ ńgbà míì ilẹ̀ ó lanu. Àwọn tí wọ́n sì jí èèyàn wọn gbé, wọn à ní máa wòran wípé bàbá mi ní ń bẹ nínú igbó yìí, ẹ̀gbọ́n mi ní ń bẹ nínú igbó yìí, ṣé mo wòran ni? Wọ́n sáré sọ́tún sáré sósì, ìbọn bá jọ dúnàdúrà, iye tí wọ́n jọ fẹnu kò sí páwọn ó gbà, tí ìnà bá ti wọ̀ tán, wọ́n tún lọ gbé owó yẹn lọ sí ibùba bí tán bá ní kán gbé sí.
Ìyẹn níbẹ̀rẹ̀ ọdún yìí.
Níbẹ̀rẹ̀ ọdún yìí, ní nǹkan bí oṣù kẹta, oṣù kejì sóṣù kẹta nìyún. Mo lè ṣe àpẹẹrẹ ńlá kan ní pàtàkì jùlọ ní òpópónà márosẹ̀ Òró Òmàrán Àjàṣẹ́ tó fi dé Ìlọrin báwọn. Ibẹ̀ yẹn ni mo ti kọ́kọ́ gbọ́ ìròyìn pé wọ́n jíyàn gbé. Eré mo tiẹ̀ kọ́kọ́ pè pé ní Kwara wa lójú ọ̀nà yìí náà, tó lójú ọ̀nà yẹn ló lọ sí ìpínlẹ̀ Kogi tẹ́ ẹ lè gbà dé olúùlú ilẹ̀ yìí tí í ṣe Àbújá. Lẹ́yìn èyí, ó dàbí pé ìyẹn ṣẹlẹ̀ lẹ́ẹ̀kínní, lẹ́ẹ̀kejì lójú ọ̀nà yẹn náà, kì í ṣe léra wọn léra wọn o, ṣùgbọ́n àkókò ìgbà tó ṣẹlẹ̀ ò jìnnà síra wọn náà lọ títí, débi pé òpópónà yẹn ti fẹ́ di ẹ̀rù jẹ̀jẹ̀ fún àwọn arìnrìn àjò láti máa rìn ní èyíkéyìí àkókò tó wù wọ́n, kì í ṣe lóru àbáṣálẹ́ nìkan. Èyí ló wá mú kí gómìnà ìpínlẹ̀ Kwara kó pàṣẹ fún àwọn ọmọ iléeṣẹ́ ológun láti lọ ṣàkóso ní agbègbè yẹn, ní pàtàkì jùlọ òpópónà márosẹ̀ yẹn. Wọ́n fi ibi tí àwọn ológun ti lè máa dá ọkọ̀ dúró tí wọ́n mọ yẹ̀ wọ́n wò tá à ń pè ní checkpoint sí ojú títì yẹn, láti lè mú kí ó jẹ́ ìdẹ́rùbà fún àwọn amòòkùnṣìkà ẹ̀dá yìí. Ṣùgbọ́n kàkà kéwé àgbọn rọ̀, pípele ní pele sí. Ọjọ́ kan tiẹ̀ wà tí mo gbọ́, torí mo wà nílùú Èdìdí lọ́jọ́ yẹn, kò jìnnà sí lẹ́yìn Èdìdí, ẹ̀kan òkè onígbín, lẹ́yìn òkè onígbín lẹ́ẹ̀mọ́ lọ sí ẹlẹ́yìn tí mo ní wọ́n ti ń sọ sẹ́yìn ká tó dé lẹ́yìn ni. Wọ́n wá ní àwọn ajínigbé yẹn pé wọ́n tún sọsẹ́ ní bí ọwọ́ ọ̀rọ̀ lẹ́málẹ́ lákòókò gbà yẹn, débi pé àwọn tó ń lọ ṣọ́ọ̀ṣì gan tó fẹ́ lọ sèso òru tó ń bọ̀ látòmàrán ò lè wá mọ́, ọ̀pọ̀ wọn lọ sùn sílé wọn ni nítorí ìdúnkokò tí wọ́n gbọ́ pé wọ́n ń sọsẹ́ lọ́wọ́. Wọ́n á ní wọ́n kẹ́ dédé ya títí wa ọkọ̀ míì gúnlẹ̀ máa kó àwọn èèyàn inú ẹ̀ wọnú igbó lọ. Èyí lọ bẹ́ẹ̀ fún bí ijọ́ mélòó, débi pé àwọn tí àwọn èèyàn wọn wà lákàtà wọn, wọ́n wá owó, wọ́n gbé lọ síbi tí wọ́n jọ fẹnukò sí Kán ti pàdé.
pé kán ti pàdé.
Ìmí inú wọn lọ ó bọ̀, tá a sì tún kíkú oríire pé ajá tó bá lọ ilé ẹkùn tó bọ̀ ká kíkú oríire ni. Àmọ́ èyí tí mo fẹ́ lè sọ pé Ó dá yánpọnyánrin lẹ̀ jù
tó fa ìjà yìí.
Tó fẹ́ẹ́ dá a lẹ̀ jù gẹ́gẹ́ bí ìròyìn tó tẹ̀ mí lọ́wọ́, kò ju ìgbà tí àwọn aráàlú tí wọ́n jí àwọn, bí wọ́n ṣe jí àwọn èèyàn gbé lójú títì yẹn, tí wọ́n gbé wọn wọnú igbó tán, tí wọ́n bá àwọn mọ̀lẹ́bí wọn sọ̀rọ̀, ẹ ti jọ dúnàdúrà iye owó tẹ́ gbà o. Ẹni tí ó wá tó gbówó lọ bá wọn nínú igbó, wọ́n mú òun lẹ̀, wọ́n wá yọ̀ǹda ẹni tí ó ti wà lákàtà wọn. Ibi tí
wọ́n ti yẹ àdéhùn.
Ẹ̀mí ò mọ àdéhùn tẹ́jọ ṣe o kó tó di pé ẹnìyẹn gbówó lọ, ṣùgbọ́n tí mo gbọ́ nù. Báwo ló ṣe gbọ́dọ̀ rí báyìí? Báwọn aráàlú ṣe fọn múnù pé èèwọ̀ ni, irú eléyìí ò gbọ́dọ̀ máa tẹ̀síwájú. Èyí ló fà á táwọn ọdẹ ìbílẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n rò pa wọn dára wọn lójú, tí àwọn pàgbára sì kúnlẹ̀ Yorùbá, wọ́n wá wọgbó lọ, wọ́n mọ àwọn agbègbè ibi tí wọ́n ti ń ṣọṣẹ́. Ṣe é sì mọ̀ pé àwọn àgbà Yorùbá máa ń pòwe pé àlejò ò lè mọ sàárè àfọ́jú. So àwọn àgbà yẹn wọ́n lè olè lè mọ ẹfẹ olè tọ̀ lórí àpáta. Mi ò lólè làwọn àgbà, ṣùgbọ́n ẹni ó ní ìlú òní fẹ́ tú. Bí alàgàtà bá wọnú ìlú, bí irú ibi tá a wà ní ìsìn, bá lejò bá wà mí, a mọ̀ pé kó tó látẹnu géètì ni wọ́n ti dá dúró pé ẹ̀ tálẹ̀ béèrè.
Bẹ́ẹ̀ni.
Ìdínú táwọn lọ́dẹlọ́dẹ yẹn fi wọgbó. Ìgbà tí wọ́n sì wọgbó, ó ṣèṣore lákọ̀ọ́kọ́, torí wọ́n jọ máa ń dáná ìbọn yára wọn ni tá a máa ń gbọ́rọ̀ yẹn láwọn ọdẹ tó wọgbó tí wọ́n tó bá ti wà lójú ogun. Débi pé Ọlọ́run fi kẹ́ àwọn ọdẹ wọn nígbà àkọ́kọ́ tí wọ́n kọ́ lọ, pé bí wọ́n ṣe lọ wọ́n bọ̀ láyọ̀ àtàlàáfíà tí ò séwu kankan, fẹ́ni ládìẹ tó pé wọ́n bọ̀.
Ṣé wọ́n rí àdìyẹn gbà padà?
Àwọn rí gbà, kódà kìí ṣe ẹnìkíní, kìí ṣe ẹnìkejì, wọ́n rí gbà dáadáa. Táwọn amòòkùnṣèkà yẹn bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀.
Wọ́n sá sẹ́yìn.
Wọ́n sá nígbà tí ìbọn jùbọn lọ. Tí ń bẹ lọ́wọ́ tí wọ́n ju tàwọn ọdẹ lọ. Ṣùgbọ́n Yorùbá ni àwọn ọdẹ tó gbójú tí wọ́n wọgbó yẹn lò fún. Kì í ṣe pé báyà lára àwọn ọdẹ náà ò fara gbọta o, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ ó béwu dé.
Bó ló wá ṣe di pé wọ́n ń lé aráàlú kúrò náà ló, wọ́n ń pa àwọn ọdẹ, wọ́n ń fìyà jẹ àwọn èèyàn débi pé a rí fọ́tò kan, ìyàwó ń sunkún pé ọkọ òun ọdẹ ni o, ní apá yìí o, ní apá ẹgbà òun, ẹgbà òun, àbúrò ọkọ òun ní apá yìí, wọ́n ti lé àwọn èèyàn kúrò náà lù. Tí gómìnà dẹ̀ wá ń lù, bó ló ṣe dé lẹ́fù yẹn?
Ẹ tí mo lè sọ ń bẹ̀ kò ju pé ṣe mọ̀ gẹ́gẹ́ bí oníròyìn, ní tá a bá gbọ́ iná láàwù tí kì í bá ṣe pé ó ṣẹlẹ̀ lójú ẹni. Irú obìnrin tí fọ́nrán rẹ̀ tẹ̀rẹ̀ kárí ayé tí ń pariwo pọ́kọ wọn rèé, ìkan lára wa ni mo lè pè ní ìpínlẹ̀ Kwara.
Lóòótọ́.
Lóbìnrin ó máa ń kéwì kí àwọn lọ́balọ́ba, ẹ jẹ́ sọ pé ó máa ń pẹ̀sà láti fi ṣàpọ́nlé àwọn lọ́balọ́ba ní àwọn agbègbè tó jẹ mọ́ gúúsù nípínlẹ̀ Kwara, torí lápá gúúsù ìpínlẹ̀ Kwara náà ni olórí àwọn lọ́balọ́ba wà. Tẹ̀mọ̀ pé emir ni wọ́n ń jẹ nílọrin, so Olùkú Àjàṣẹ́ẹ̀pọ̀ ló jẹ́ olórí gbogbo àwọn lọ́balọ́ba ti ìbílẹ̀ ní ìpínlẹ̀ Kwara. So obìnrin yẹn jẹ́ kan lára wọn tó jẹ́ pé bí òde bá wà gan kò lè mọ̀ sí ńbẹ̀, àyàfi òde tí kì í bá ṣe àwọn gbajúmọ̀ ló wà níbí àbáwọn lọ́lá. Ìjọ tí mo rí fọ́nrán fídíò yẹn tó ń lọ káàkiri, a sì ti jọ ń pariwo lórí agbègbè pé tá a bá ní kò kàn mí kò kàn mí, ó lè padà kan ẹni tí ó kàn tí ó kàn wá náà, láì tiẹ̀ wá mọ̀ pé èèyàn wa gan-an ó ti kàn. Ọkọ rẹ̀ tí wọ́n pa, tí ó dúró ti òkú ọkọ rẹ̀ tó ní bí wọ́n ṣe fídíò òun ó ṣe fídíò ara òun, ọkọ rẹ̀ ò wọgbó ti àwọn ajínigbé kankan lọ́jọ́ òun, ó lọ jẹ́jẹ́ tiẹ̀ ní, ó kàn ọlọ́mọdé ara rẹ̀ fẹsẹ̀ sí. Òun àti ọ̀rẹ́ ẹ̀ àti àbúrò rẹ̀ ni wọ́n jọ ń lọ ibì kan tí wọ́n fi ṣàgbákò àbúrò yẹn. Ṣùgbọ́n tí mo lérò pé ó fa sábàbí kò ju pé ìgbà táwọn ọdẹ ti gbógun tì wọ́n nú igbó, òun ló fà á tí wọ́n sì ti ẹ mọ̀, wọ́n ti gbìyànjú, àwọn ajínigbé wọ́n ti mọ gbogbo ọ̀pọ̀ àwọn ojútò tó wà láwọn inú igbó gbogbo. So wọ́n, mo fẹ́ lè sọ pé wọ́n ti fẹ́ yí ilẹ̀ gómìnà ká nípínlẹ̀ Kwara. Àmẹ́nu mi ò gbábẹ̀ torí ìrírí pẹ̀lú iṣẹ́ tí wọ́n ń ṣe.
A lè fìdí ẹ̀ múlẹ̀ pé wọ́n ti fẹ́ yí gbogbo ilẹ̀ gómìnà torí yàtọ̀ sí ojú pópó mọ́rosẹ̀ tó lọ sí Kàbà tí mo dákọ̀, wọ́n ti sọṣẹ́ nílùú Ìsánlùsìn, wọ́n sọṣẹ́ lálábẹ́, wọ́n sọṣẹ́ ní Baba Ńlá kó tó di tòkè ọdẹ tọjọ́ ìsinmi bíi mélòó sẹ́yìn tó kọjá báyìí. Ìyún ló di tọrọ fọ́n kálé jù. Ìgbà títí Baba Ńlá gan, ó kàn jẹ́ pé ẹ̀yin àgbàlẹ̀ ní ọbẹ̀ yìí mì ń kún àgbà. Ìgbà táwọn olùṣèwádìí ṣèwádìí, àwọn àgbà Yorùbá bọ̀ wọ́n ní ibi tó bá yẹ ká ti bá ọgbọ́n bàbá bágọ̀ yóò dunni dunni. Iṣẹ́ ìwádìí wọn, àwọn tájèrè ìwà bàjẹ́ tí ìlú baba ńlá yẹn ṣí mọ́ lórí àtàlábì, ẹnu mi kọ́lẹ̀ ti gbọ́, ó ń bẹ lójú òpó ayélujára táwọn iléeṣẹ́ ìròyìn tó ní òfùntẹ̀ ìjọba lù tí wọ́n gbé jáde lára àwọn tí a lè pè lágbóde gbà gan-an Bẹ́ẹ̀ ni, tẹ́jọ́ ọmọ Yorùbá, àwọn aráàlú onílùú gangan Tá tí Yorùbá sọ pé onílùú ò ní fẹ́ ojú.
tí sórùn lára wọn. tí wọ́n tún gbà bọ̀dẹ̀. Bóò ni wọ́n ṣe fìdí ẹ̀ múlẹ̀ pé onílùú tí wọ́n fẹ́ kó tú?
Ó wà lórí ìròyìn àwọn ayélujára gbogbo.
Bí àwọn èèyàn wo ni?
Lára àwọn tí ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ láti rí olórí ìlú kan nínú wọn. Olórí ìlú kan nínú àwọn tí iléeṣẹ́ tó ń rí sí ètò ààbò nílẹ̀ yìí ṣe ìwádìí, níbi tán ṣe ìwádìí wọn dé, a rí lára ọ̀kan tó jẹ́ olórí láàfin ọba, kì í ṣe tàná o, tòní gangan.
Tó wà lọ́dọ̀ ọba.
Bẹ́ẹ̀ ni.
Tílẹ̀ tó ń ṣagbódegbà.
Tí wọ́n bá òbítíbitì owó lára àwọn owó tí àwọn agbésùnmọ̀mí yẹn ti gbà, bí àwọn agbébọn sì lápè, tí wọ́n bá alákàntì káàṣì ní ká sọ ní àbí ti ń bẹ ní àpò ilé ìfowópamọ́.
Ní olórí yẹn.
Ìròyìn gbè náà tí gbogbo ayé gbọ́, 30 million, 90 million, gbogbo owó ọ̀hún jẹ́ mílíọ̀nù 95 àbí lọ́gọ́rùn-ún, mílíọ̀nù 90 mílíọ̀nù. So wọ́n bá èyí tó jẹ́ odidi owó 30 million, ṣùgbọ́n lápò àsùnwọ̀n ilé ìfowópamọ́ ẹ̀mí yòókù wa. Nígbà wọ́n ṣèwádìí débẹ̀ ni ìròyìn gbé, Sahara gbé, Punch gbé.
So nìkan ni ọdọ fẹ́ dáwó náà ni.
Kò yé mi bó ṣe jẹ́ pé ṣe mọ̀ pé bá a bá fẹ́ bí àwọn ọmọ iléeṣẹ́ ológun àbẹ́lẹ́tò ààbò bá fẹ́ ṣiṣẹ́ wọn lókù, kódà tó fi dórí iléeṣẹ́ ọlọ́pàá, àfẹ́yí tí ò bá fẹ́ ṣiṣẹ́, tí wọn ò bá fẹ́ ṣiṣẹ́ lókù, wọ́n bá ṣe tẹ́ láti ṣiṣẹ́, olúwa mi, ta níjọ́ máa kó apá wájú ọmọ akú yẹn. Ìjọba amúnimóògùn, wọ́n mọ tí wọ́n ṣe, wọ́n mọ bí wọ́n ṣe ṣe tí gbogbo àwọn amòòkùnṣìkà ẹ̀dá yìí ò fi ní lọ láì jìyà wọn.
Bó ló ṣe wá di wípé wọ́n ń lé àwọn gbogbo ìlú kúrò nílùú, ìlú wo ni a ti sọdá orú báyìí nípínlẹ̀ Kwara?
Lára àwọn ìlú tó ti da oró ń tí ì débẹ̀ o láti fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ròyìn ṣe gbé, a ti gbọ́ nípa baba ńlá, ọ̀pọ̀ ló ti sá kúrò ńbẹ̀.
Tí wọ́n ti fìlú lẹ̀.
Ọ̀nà tó tefetefe tí òkè ọdẹ tó ṣẹlẹ̀ ń kò pẹ́ kò pẹ́, kódà títí bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, àwọn èèyàn sì ń kó kúrò ńbẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Wọ́n fìlú lẹ̀ fáwọn ajínigbé.
Àná kó tó di àná, ẹ jẹ́ n sọ pé títí di àná tí mo sì wà nípínlẹ̀ Kwara, èyí tèmi fojú rí fún ara mi báyìí láwọn tí wọ́n ń kó ẹrù wọn tẹrùtẹrù tí ibùsùn tí ibùsùn kúrò níbi tí wọ́n ń gbé tẹ́lẹ̀ wá sí ibòmíì tí wọ́n rò pé ó sì lálàáfíà lọ́wọ́lọ́wọ́ báyìí tí ò tí ì dé, wọn ló ń kà mí lè kà, bí n bá kà ní méní méjì mẹ́ta yóò ju ọ̀pọ̀ bíi mẹ́ta àbí mẹ́rin lọ. Lọ́tọ̀ọ̀tọ̀ àkókò síra wọn ni mo rí wọn ti kó àwọn tí wọ́n lọ bá àwọn ojúlùmọ̀ wọn láwọn agbègbè ibi tán wà. Nígbà wọn ń ṣekú pa àwọn èèyàn tẹ́kẹ̀dédé wọlé lójúmọmọ lọ́sẹ̀ gangan láàárọ̀ kùtùkùtù ọjọ́ ìsinmi tí wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn, ẹni orí yóò dílé, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ tí ròyìn gbé, wọ́n jí àwọn ẹlòmíì tí àti tí ò lóǹkà gbé lọ. Èrò kí wàá ní Yorùbá sì bọ̀, ẹ̀yin àgbà ní ikú tó bá ń pa ojúgbà ẹni.
Òwe nípa.
Kí wàá ní mo fẹ́ máa dúró ṣe? Ikú ló ń polówó tẹ́tẹ́tẹ́ yìí, kò sí tí mo fẹ́ máa dúró ṣe nínú ìlú mọ́. Kódà àwọn ọmọ onílùú gan ti kókó nù.
Ńlọ́jẹ́ kẹ́yìn náà họ.
Olúwa mi, kábíyèsí Elédùmarè. Ohun tó fà á tí ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọmọ onílùú òfin sákò bẹ̀rẹ̀.
Náà kí ni gómìnà ń ṣe? Kí làwọn agbófinró ṣe?
Ọ̀dà ẹ ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí oníròyìn, Mo gbọ́ gbogbo akitiyan tí gómìnà ìpínlẹ̀ Kwara ń ṣe, Malam Abdulrahman Abdulrazak, ó sì ń ṣe takuntakun, ṣùgbọ́n ṣe mọ̀ pé bá díẹ̀ bá ń làágùn, ìyá apá rẹ̀ já mọ̀ lọ́pọ̀ ọgbà. Lẹ́yìn tí àwọn ìkọlù yẹn ṣẹlẹ̀, gómìnà lọ ṣàbẹ̀wò sáwọn ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, kódà tó fi mọ́tò kí ọdẹ tó ṣẹlẹ̀ ń kò pẹ́kúpẹ́ ó ti débẹ̀. Ìràn kí wàá ni wọ́n ní lákàá fún àwọn aráàlú láti pèsè ètò ààbò tó yanrantí, ìyún lèmi ò tí ì mọ̀ o, torí irú ọjọ́ tí wọ́n lọ́hùn fọ́nrán fídíò yẹn mo kàn wò lórí ayélujára ni, ní ìṣirò pé bẹ́ẹ̀ àyè sílẹ̀ pọ̀ tí wọ́n fi bá àwọn oníròyìn sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, torí wọ́n kàn lọ ọbẹ̀ pé bí àwọn eléèbó ṣe máa ń pè pé ká ṣe on-site investigation ni wọ́n bá lọ bẹ̀ pé ṣé bí ló ti ṣẹlẹ̀, àwọn tí ó sì kàn tàbí tó ṣẹlẹ̀ lójú wọn kó fún wọn ròyìn, wọn sọ nǹkan kan tó fi kónú mọ́tò tó fi padà.
Kọmíṣánná ọlọ́pàá ńkọ́, kí ìgbésẹ̀ táwọn ń gbé?
Kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ Kwara, àwọn náà ń gbìyànjú, wọ́n ń gbìyànjú. Kódà gẹ́gẹ́ bí n tí mo gbọ́ gan, wọ́n ní ó kọ̀la títí òkè ọdẹ yẹn ó ṣẹlẹ̀, wípé àwọn aráàlú ti ń pariwo pé dùgbẹ̀dùgbẹ̀ kan fẹ́ já, wọ́n ti àmì ara ti ń sọ àwọn tó lágbára nù wọn náà pé ẹ mọ́ sùn o, dùgbẹ̀dùgbẹ̀ kan fẹ́ já. Ṣùgbọ́n ìròyìn gbé níbi tí àwọn kan ti fìdí ẹ̀ múlẹ̀ pé nígbà wọ́n ṣèfẹ̀hónú hàn lẹ́yìn ìkọlù tó wáyé gbẹ̀yìn lókè ọ̀dẹ̀, wípé ó kọ̀la tí làlúrí yẹn ó ṣẹlẹ̀, ẹni tí ó jẹ́ olórí lára akitiyan ìjọba tẹ́ ẹ béèrè lẹ́ẹ̀kan, mo gbọ́ pé gómìnà ìpínlẹ̀ Kwara àti ìṣèjọba wọn, wọ́n bẹ àwọn ikọ̀ Miyetti Allah fìjìláńtẹ́ lọ́wọ́ ẹ̀ láti máa ṣe mọ̀ pé olè ló mẹsẹ̀ lè tọ̀ lórí àpáta, pé káwọn máa bá wọn gbógun ti àwọn agbébọn wọ̀nyí láwọn inú igbó gbogbo. Ṣùgbọ́n n tá a gbọ́ ni pé bó ti kù ọ̀la tíṣẹ̀lẹ̀ burúkú ó ṣẹlẹ̀ lókè ọ̀dẹ, ẹni tó jẹ́ bí olórí láàrin àwọn ọdẹ ìbílẹ̀ wọn tó ń ti àwọn Miyetti Allah tíjọba ìpínlẹ̀ Kwara ń lò, àwọn ọdẹ ìbílẹ̀ kọ̀ọ̀kan náà wọ́n mú wọn mọ́ra o, tí wọ́n jọ máa ń ṣe é papọ̀. Tó ohun tá a wá gbọ́ ni pé ni ó jẹ́ bí balógun láàrin wọn ló kàn déédéé dé lọ́sẹ̀ kan òru kan pé ẹ kó àwọn ìbọn yín wá, bó ti jẹ́ lókà tó náà ẹ kó wá, ó ti nídìí sáfíìsì, abẹ́lọ́ba yín sáfíìsì ẹ̀. Ìgbà tí ó sì dọjọ́ kejì láàárọ̀ kùtùkùtù lẹ́yìn tó ti gbà bọ́n tán lọ́wọ́ wọn ní nǹkan dà. Ibùba àwọn tí wọ́n fi ẹ̀mí ara wọn lẹ̀ pé kí àwọn alágàtà má gbàlú máwọn lọ́wọ́, ibùba wọn gan-an ni wọ́n ti bẹ̀rẹ̀ sí yìnbọn. Ibi ká sọ pé àwọn gan-an ni wọ́n fojú sùn.
Kí ni wọ́n wá ṣe fẹ́ni tó wá gbà wọ́n?
Dísìn àti ìgbà nǹkan kan lórí ẹ̀. A ó wà lórí ayélujára náà, BBC Yorùbá gan gbé àwọn olùfẹ̀hónúhàn ní ọjọ́ kejì ọjọ́ tíṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ lọ́jọ́ ajé Monday, ó di jẹ̀jọ́ lónìí báyìí àbí kò ní Monday. Àwọn olùfẹ̀hónúhàn ya dí, àwọn ọ̀dọ́ wọ́n ya dí òpópónà tó lọ sí Òkè Ọdẹ nílùú Àjàṣẹ́ Èkó, táwọn ọ̀dọ́ dẹ̀ ń fìbínú sọ̀rọ̀ débi pé níbi tí akitiyan ìjọba ìpínlẹ̀ Kwara dé, àwọn alága ìjọba ìbílẹ̀ wọ́n ti fìgbà kan gbà á lérò wípé kí àwọn ọjà kára tí wọ́n ti ń ta màálù, ẹ̀mọ̀kọ́jà màálù ní kára, pé kí àwọn gbé tì pa fún àkókò kan tán, àkókò kan náà. Ṣùgbọ́n àwọn orí adé kan wọ́n ní kó mọ̀ rí bẹ́ẹ̀. Mo tiẹ̀ gbọ́, kì í tiẹ̀ ṣe àwọn orí adé kan, ẹni ó jẹ́ ọba Olúpo Àjàṣẹ́ Èkó, ó jáde lójú òpó ayélujára Facebook níbi tí ẹni tí ó jẹ́ agbẹnusọ fún Àjàṣẹ́ Èkó Descendant Union tó ti fàtẹ̀jáde síta lẹ́yìn ìfẹnukò àwọn alága ìjọba ìbílẹ̀ márààrún tí ń bẹ ní ẹkùn Kwara South ní alága ìjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dùn, Ìfẹ́lódùn ní tòkè ọdẹ, Ìrẹ́pọ̀dùn ní tòmàrán, Títí Ọ̀fà ó wà lára wọn, títí Ìsìn ó wà lára wọn, ó kẹyọ kan mo forúkọ ẹ̀yìn ṣe sàárà.
Ó di mẹ́ta.
Àwọn gbogbo wọn pátápátá ni wọ́n jọ fi fìmọ̀ ṣọ̀kan, èyí tí ò wá bí ìpàdé òun lójúkorojú darapọ̀ mọ́ wọn lórí ayélujára. Wọ́n sì fẹnu kò pé ní táwọn padà gbà ní o, àwọn ọjà wa gbogbo tí wọ́n mọ́ ná láwọn ìlú kọ̀ọ̀kan ní gbogbo ìjọba ìbílẹ̀ tó ń bẹ ní gúúsù ìpínlẹ̀ Kwara, kí wọ́n mọ̀ mọ́ ná ju aago 7 àárọ̀ ju aago 6 ìrọ̀lẹ́ lọ.
Tí wọ́n fi máa darí
tí wọ́n fi máa darí wálé. Èyí tó jẹ́ ti kára ń tiẹ̀, ọ̀kan ṣoṣo náà ló gbajúgbajà jù ní ẹkùn Kwara South, Kára Àjàṣẹ́ Ìpó ni. Kò sí tolórí tẹlẹ́mù tí gbótọ̀pẹ̀ ní dárúgbọ́ gbọ̀gbọ̀ àràbà, wọ́n sì máa ń ná ní gbogbo ọjọ́ márùn márùn ni. Àwọn ọ̀dọ́ sì àwọn ọ̀dọ́ àwọn alága ìjọba ìbílẹ̀ ní ẹjẹ́ àgbé kára yìí ti pa fi further notice títí dọjọ́ mi ọjọ́ rẹ pé àwọn fura, àmọ́ àwọn ọba, ẹjẹ́ sọ pé àwọn lọ́balọ́ba kan wọn fọwọ́ sí débi pé wọ́n padà tún ṣèpàdé lẹ́yìn ìpàdé tí wọ́n lọ bá kábíyèsí Olùkọ́ Àjàṣẹ́ Ìpó láàfin ní àwọn alága ìjọba ìbílẹ̀. Lẹ́yìn ìgbà ọ̀hún ni wọ́n ní àwọn òfòfin de káràmọ́ kán sì mọ ná àwọn ọjà yòókù ní Kwara South títí dàgò 6. Ìyẹn ní bẹ́ńlẹ̀ lẹ́bàá kó tó di pé wọ́n tún lọ sọ̀sẹ́ ní Òkè Ọdẹ.
Ọ̀gá o. Àwọn alága ìjọba ìbílẹ̀ yìí, ǹjẹ́ lẹ rí pé kí wọ́n tiẹ̀ takutu?
Àwọn ń gbìyànjú, wọ́n ṣe bára akitiyan wọn náà ní eléyìí tí mo ní wọ́n ní kán gbé ọjà àkàrà ti pa.
Ṣé n tí kànú àbí kí wọ́n digun, kí wọ́n sígun?
Wẹ́ ẹni tí mo lè rí sọ lórí ẹ̀ kò ju pé ṣe mọ̀ pé mo máa ń sọ lórí ju òpó ayélujára mi pé tó bá tó àsìkò àti ṣùfù ó là, torí bí apá ò bá tiẹ̀ bá pa àwọn ilẹ̀ gómìnà tíṣẹlẹ̀ Yorùbá ò bá tiẹ̀ lè ká àwọn kinní wọn wọ̀nyí gan, ṣé bá a ní ṣé bí àjọṣepọ̀ wà láàrin àwọn ilẹ̀ Yorùbá yòókù? Kí ló dé tí wọ́n lè pe àwọn ọmọ líle bí ìbọn tá a ní láwọn ilẹ̀ Yorùbá yòókù kí wọ́n wá gbèjà àwọn bá pa àwọn ò bá ká? Ṣùgbọ́n títí dìsìn báyìí kò tí ì sí àpérò kan tó gbọngbọ́n tó àfi tí ó bá ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ ní táìmù wákàtí mò ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́ yìí pé káwọn lọ́balọ́ba ní apá ibi tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí yìí kí wọ́n ó foríkorí, kí wọ́n fikùn lukùn pé báwo là á ṣe gbé, báwo là á ṣe tó. Akitiyan tí ìjọba ìpínlẹ̀ ń ṣe ń lè mọ́ lọ títí àfi tí wọ́n bá fi síta lórí ayélujára fún àwọn oníròyìn láti mọ̀.
Àwọn tí wọ́n ti pa ní Kwara ti máa tó mélòó báyìí?
Tí tòkè ọdẹ gbẹ̀yìn yìí ó ní ọjọ́ tó ṣẹlẹ̀, ìròyìn fìdí ẹ̀ múlẹ̀ pé èèyàn 12 ni wọ́n gbẹ̀mí lẹ́nu ẹ̀ lọ́jọ́ yẹn. Wọ́n ti ń pa àwọn ẹlòmíì kó tó dọjọ́ òun, ṣùgbọ́n kò lè nísàlùsìn àìmọye wọ́n ti pa balọ́dẹ míì dànù. Ètò ààbò tó mẹ́hẹ̀ ìpínlẹ̀ Kwara kì í ṣe apá gúúsù ìpínlẹ̀ Kwara nìkan o, lápá àríwá ìpínlẹ̀ Kwara, Kwara North náà ń ṣẹlẹ̀ ńbẹ̀. Débi pé mo ìròyìn gbé pé Emir Saragi ó ní kí àwọn ọlọ́pàá fi páńpẹ́ òfin gbé ọ̀dọ́ ìkan nínú àwọn káàpẹ́ lórí ọ̀dọ́ tó ṣe ìfẹ̀hónú alálàáfíà tí ò sí jà tí ò sí ta àwọn àbá nǹkan kan jẹ́, wípé tó bá ti lè jẹ́ pé ní táwọn Fúlàní fẹ́ máa ṣe ni kí gbogbo àwọn Fúlàní tí ń daran jẹ tí wọ́n ń bẹ ní ìlú Saragi ní Pátìgì kí gbogbo wọn fi gbé àwọn lẹ̀. Lẹ́yìn tó ṣe fẹ̀hónú alálàáfíà yẹn, àwọn ni emir pè pàdé pé kí olórí àwọn ọ̀dọ́ tó ṣèfẹ̀hónú ẹ̀yìn kó wá láàfin kó wá wí tẹnu. Ó sì débẹ̀, àwọn oníròyìn bá a sọ̀rọ̀ náà lẹ́yìn tó kúrò láàfin. Ó lẹ́mí sọ pé wọ́n ní kí wọ́n wá gbé òun, pé ká fi páńpẹ́ òfin gbé òun lórí pé ó ṣe fẹ̀hónú alálàáfíà. Bẹ́ẹ̀ ṣe ń pa àwọn ọmọ ìyá àwọn lókè ọ̀dẹ yìí yá Òkú tí ń pojú bẹ́ẹ̀ ni òwe ni.
Kódà.
Ó ń bọ̀ àwọn kan ojú láàfin sí báyìí.
Gẹ́gẹ́ bí ògbóǹtarìgì ọ̀kan lára àwọn tí ojú ẹ̀ sálẹ̀ sí ti ń lọ ní ìpínlẹ̀ Kwara, kí ni nǹkan tí ẹ fẹ́ advice àwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́wọ́ báyìí? Kí lẹ fẹ́ advice gómìnà nípínlẹ̀ Kwara?
Ẹ ṣeun atọ́kùn. Ìmọ̀ràn mi fún ìjọba ìpínlẹ̀ Kwara àti àwọn ẹ̀ṣọ́ aláàbò agbègbè kò ju pé dùgbẹ̀dùgbẹ̀ ní tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí kò sì gbọdọ̀ já. Ní tí ń já sáwọn ìlú kan táwọn onílùú ń fìlú lẹ̀, tọmọ Yorùbá ń fìlú wọn lẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo òun ni gómìnà ni wọ́n mú ètò ààbò aráàlú lọ́kùnkúndùn, kò sí ní tó burú bí wọ́n bá pe àwọn akíkanjú míì ní ibi tí wọ́n bá mọ̀ pé àwọn ti lè béèrè fún ìrànlọ́wọ́ wípé ẹ wá ràn mí lọ́wọ́ láwọn agbègbè báyìí.
Káwọn àtàwọn ọmọ iléeṣẹ́ ológun, àwọn ọlọ́pàá àtàwọn ẹ̀ṣọ́ aláàbò yòókù kí wọ́n sì jọ ṣiṣẹ́ papọ̀, nǹkan ó sẹ́nu rè. Ìmọ̀ràn mi fún àwọn aráàlú tọ́rọ̀ sì kàn òun náà ni pé gbogbo ẹni tí ó ti pàdánù mọ̀lẹ́bí rẹ̀ kan àbí kejì, Ọlọ́run bá wa rọ̀ wọ́n nú, Olúwa ó bòrò ìtura sí wọn lọ́kàn, ṣùgbọ́n ojúlala kan fi sọ́rí ní èyí wù.
Àwọn kan náà ti sọ̀rọ̀ ètò òṣèlú.
Àwọn tó sọ pé wọ́n ti sọ̀rọ̀ ètò òṣèlú náà, wọ́n sì wí níbi tá a ti rí odidi emir ọba àlú tó ní ká lọ gbé olórí ọ̀dọ́ tó ṣèfẹ̀hónú alálàáfíà. Ṣé bó bá ṣẹ̀yìn náà ẹ̀ ní sọ pé yóò ti lọ́wọ́ nù ni? Tí ì bá ṣòṣèlú, ó jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti fẹ́ fẹsẹ̀ ní ìsọ̀rí. Kíjọba ó sì pèsè ètò ààbò tó yanrantí fún àwọn aráàlú. Kò dìgbà tó bá tó di àkókò fún ìbò kó tó di pé a máa pèsè ààbò tó yanrantí fún aráàlú. Àwọn tí ó dìbò fún wa náà ní. Fún ìdí èyí, a nílò láti dáàbò, ààbò tó péye gbọdọ̀ wà fún wọn. Ní ṣókí, dídùn púpọ̀.
Ẹ ṣé, ojú ò ní tì yín.
Àmì àṣẹ Èdùmàrè.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yìí bó ṣe ń lọ nípínlẹ̀ Kwara òun rèé. Wọ́n ní àwọn ìlú kan wà tí ó ti ń tú ní ìpínlẹ̀ Kwara látàrí pé àwọn ajínigbé wọ́n bá ṣe ń gbowó, wọ́n tún mú ẹlòmíín lẹ̀, wọ́n tún fi sí àhámọ́, wọ́n tún lọ gbé owó míì wá àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ bá a bá tún ní ohun kan tá a tún ṣèwádìí tó yẹ kẹ́ ẹ mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara lẹ́ka ètò ààbò, kíákíá la máa gbé wá sí ojú ìwòran yín. Tí ní pé kẹ́ ẹ share rẹ̀, ẹ share rẹ̀ pẹ̀lẹ́ lómi, ẹ follow péjì yìí, Ajíbọ́lá Akínyẹ̀fà lónìí, ẹ follow wá báyìí fún tuntun tá a tún gbé síbẹ̀. Bẹ́ẹ̀ ni kẹ́ ẹ lè share rẹ̀ báyìí bákan náà, kẹ́ ẹ like ẹ̀. Lẹ́ẹ̀kan sí i, ire lójú owó rí, ire lójú owó mọ̀ rí o. Ilẹ̀ Nàìjíríà ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ó dàbọ̀.